Ẹ káàbọ̀ sí abala mìíràn nínú GCK ojoojúmọ́. Kàyéfì lọ̀rọ̀ ilé ayé yìí o. Ọ̀pọ̀ ìgbà ni a nílò láti yàn nínú àyídáyidà tó gbópọn bí àwọ̀ irin. Ọ̀pọ̀lọpọ̀ ìpinnu tó le pọ́nrán la nílò láti ṣe pẹ̀lú onírúurú àbájáde. Nígbà míì sì rèé o, à ń láyọ̀ nítorí a yan èyí tó dára. Nígbà míì ẹ̀wẹ̀, a nílò láti yàn nínú èyí tó korò àti èyí tó burú jáì. Nígbà míì, àbáyọrí rẹ̀ lè jẹ́ èyí tó dára ju èyí tá à ń rò lọ, tó sì túmọ̀ sí pé a yan èyí tó dára jù. Lónìí, lórí GCK ojoojúmọ́, à ń wo ọ̀nà tó pín sí ipa méjì fún ẹnìkan láti yàn. Abala àkọ́kọ́, pípa òfin mọ́, tàbí tèkejì, gbígbé nínú ìgbé ayé àìlófin. Bí a ti ń sọ nípa pípa òfin mọ́ tàbí gbígbé nínú àìlófin, a kò sọ nípa òfin orílẹ̀-èdè o, bí kò ṣe èyí tí í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ rẹ̀. Kí ni Ọlọ́run béèrè? Kí ni Ọlọ́run fẹ́ pa láṣẹ fún wa? Ju gbogbo rẹ̀ lọ, ṣé màá ṣe ohun tí Ọlọ́run ti pa láṣẹ? Ìwádìí sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbé nínú ayé yìí kì í ṣe pé bówó wọn ti pọ̀ tó, bókìkí wọn ti pọ̀ tó, tàbí bó ti lágbára tó ló ń fún wọn láyọ̀, bí kò ṣe kìkì àwọn tó ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Bí Ọlọ́run ṣe gbé kalẹ̀ nìyẹn pé bí a bá pa òfin rẹ̀ mọ́, a ó rí ojúlówó ayọ̀ tí ń bá ní kalẹ̀. Ẹ jẹ́ ká gbára dìde olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé Kúmúyì, ògbóǹtagì olùṣọ́ àgùntàn àti olùkọ́ ọ̀rọ̀ náà, bí yóò ti máa tọ́ka wa sí òfin ti ẹ̀mí ìyè àti ti òmìnira.
Bí mo ṣe ń wo Bíbélì, tí ẹnìkan bá wà tí ò yẹ kó kùnà, ẹnìkan ni ẹnìkan tí ò yẹ kó níjàkulẹ̀, ẹnìkan tí ò yẹ kó ṣàìsàn, ẹnìkan tí ò yẹ kó wà lábẹ́ ìdálóró kankan, àwọn ọmọ Ísírẹ́lì ni. Ṣùgbọ́n kíyèsí Númérì orí 21, 21, a ó kà á láti ẹsẹ̀ ìkẹrin. Tí wọ́n bá kùnà pẹ̀lú gbogbo ṣíṣeéṣe tó wà níwájú wọn, ẹnikẹ́ni lè kùnà ńgbà náà. Tí wọ́n bá kùnà pẹ̀lú gbogbo àǹfààní tí wọ́n ní, ẹnikẹ́ni nínú ayé yìí ní ìrankíran tí ò ní, tí ò gba, tí ò gba, tí ò tẹ́wọ́ gba gbogbo àǹfààní tí wọ́n ní wọ̀nyí, yóò kùnà ńgbà náà. Wọ́n ó kùnà ní gbangba, wọ́n ó kùnà ní kọ̀kọ̀, ní kọ̀rọ̀ wọn, wọ́n ó kùnà nínú iṣẹ́ àṣejẹ wọn, wọ́n ó kùnà gẹ́gẹ́ bí òbí, wọ́n ó kùnà gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà, wọ́n ó kùnà gẹ́gẹ́ bí àwọn ènìyàn tí ń bẹ nínú ayé láì ní Kristi, láì ní ìrànwọ́ àtòkè wá, láì ní agbára àtọ̀run wá, láì ní ìtúsílẹ̀ àtúnisílẹ̀ àtọ̀run wá. Mi ò bìkítà níbi tó ti kó máa bọ̀, níbi tó ń gbé, láì sí agbára ìtúnisílẹ̀ àtọ̀dọ̀ Olúwa, ìkùnà ní ọ̀nà tó burú jáì nínú àìlófin ni ó jẹ́ ìpín onítọ̀hún. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run lónìí, ìtàn ayé rẹ yóò yí padà. Gbogbo omijé yìí a ó nù kúrò, àní ìkáàárẹ̀ nínú àgọ́ ara rẹ̀, àìníyè, gbogbo rẹ̀ pátápátá ni yóò pòórá. Númérì orí 21, 21, ẹsẹ̀ ìkẹrin. Wọ́n sì rìn láti òkè Húrì lọ ní ọ̀nà òkun pupa láti yí ilẹ̀ Édómù ká. Sùúrù sì tán àwọn ènìyàn náà púpọ̀ púpọ̀ nítorí ọ̀nà náà. Ó ti wá ní ìjákulẹ̀ ọkàn bí ọkàn àwọn èèyàn yìí, sùúrù wọn tán nítorí ọ̀nà náà, ọ̀nà ìyè, ọ̀nà sínú ìyè, ọ̀nà ti òmìnira, ọ̀nà sínú òmìnira, ọ̀nà sí ilẹ̀ ìlérí, ọ̀nà sí.
òpin ìrìn àjò wọn, ṣùgbọ́n wọ́n ìbéèrè tí wọn ò lè dáhùn. Wọ́n ní àníyàn ọkàn eléyìí tí ò wá sí ìmúṣẹ. Wọ́n ní àwọn wàhálà tí a ò yanjú. Wọ́n ní àwọn àìsàn tí a ò wòsàn. Ọ̀nà náà wá sú wọn nítorí ọ̀nà náà. Wọ́n sùúrù wọn tán pátápátá. Ọkùnrin náà yóò jẹ́ èèyàn ọ̀tọ̀, ẹni tó yàtọ̀ pátápátá, ẹni tó ní sùúrù tí sùúrù rẹ̀ tán, tí ò wá sọ nǹkan tí ò bófin mu, ohun tó ya òmùgà, ohun tí tó yẹ kó jìyà lé lórí pẹ̀lú ẹnu rẹ̀. Báwo láyé wa nínú ayé wa? Nítorí pé lè ṣẹlẹ̀ tí ò yé mi, nígbà náà a máa sọ nǹkan tí ò yẹ ká sọ. Nígbà náà a ṣe nǹkan tí ò yẹ ká ṣe. Nígbà náà a máa gbégbé ayé wa ní ọ̀nà tí ò yẹ ká gbàgbé. Sùúrù mi tán, kò sí kókó kankan láti máa gbégbé ayé tó tọ́, kò sí ìdí kan tí n fi lè tó fi yẹn sọ tó yẹ kí n sọ, kò sí ìdí kan kí n fi nífẹ̀ẹ́, kò sí ìdí kan tí n fi lè nífẹ̀ẹ́ nìkẹ́ni. Ìgbé ayé wa nígbà náà á wá dolóbìrípo, àìlófin á wọlé sínú ayé wọn, wọ́n á hùwà, wọ́n á gbégbé ayé wọn, wọ́n á ní kò sí ọ̀nà, kò sí òfin, kò sí ìlànà, torí náà kò sófin. Wọ́n á kàn gbàgbé pátápátá nípa òfin Ọlọ́run. Àwòrán wa rèé, àwòrán wa rèé, àwòrán gbogbo ènìyàn nínú ayé ní. Wọ́n wọ ẹsẹ̀ ìkarùn-ún, ó sọ ní ẹsẹ̀ ìkarùn-ún pé àwọn èèyàn náà sì bá Ọlọ́run, wọ́n sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, sùúrù wọn tán, wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀. Òfin náà ni pé wàá fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ipá rẹ, nígbà gbogbo, nígbàkigbà. Kò sí àlàfo, kò sí àlàfo. Wàá fẹ́ Olúwa lọ́nà tó tọ́.
Àwọn kókó mẹ́ta kan wà tí a gbọ́dọ̀ kíyèsí bí ìgbaniníyànjú yìí ṣe ń lọ. Ìkíní, àìní Kristi máa ń fa ìjákulẹ̀. Ẹni tí ò bá ní Kristi kò lè bá Ọlọ́run rìn. Yóò máa gbé nínú ẹ̀ṣẹ̀, àìsàn, ìjìyà. Ṣùgbọ́n ní kété tí Jésù bá wọlé, yóò fún ní oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú àti láti ṣe àṣeyọrí. Ìkejì, ìjákulẹ̀ máa ń fa àìbọ̀wọ̀ fún òfin. Ìrètí a sì máa jẹ́ kí ènìyàn bọ̀wọ̀ fún òfin. Tí kò bá sí ìrètí, kò sí àfojúsùn, kò sì ní sí ìtara. Ìdáyàfò yóò gba gbogbo ọkàn. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa sáré sọ́tún, sáré sósì. Kò tiẹ̀ ní rántí Ọlọ́run mọ́ ńgbà míì. Ìkẹta, ọ̀nà ẹlẹ́ṣẹ̀ le, ọ̀nà olódodo sì rọrùn. Ẹ̀ṣẹ̀ máa ń mú ìjìyà wá. Tí a bá tẹ̀lé òfin láti fẹ́ràn Ọlọ́run, kí a sì fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa, ayé wa yóò nítumọ̀. Ọlọ́run ti la ọ̀nà rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n níbi tí ọ̀tẹ̀, ìkórìíra, ọ̀rọ̀ ẹ̀yìn, ìbára ẹni jẹ́ bá wà, ìparun kò jìnnà síbẹ̀. Ẹ jẹ́ ká túbọ̀ tẹ́tí sí ìgbaniníyànjú yìí, kí a sì kẹ́kọ̀ọ́ bí Ẹ̀mí Mímọ́ yóò ṣe ràn wá lọ́wọ́ láti ṣe ìpinnu tó yẹ.
Ṣùgbọ́n báyìí wọn ò fẹ́ràn Olúwa. Wọ́n fọ́, wọ́n kọjá, wọ́n ré kọjá òfin àkọ́kọ́, òfin Ọlọ́run àkọ́kọ́, ìfẹ́ tó o ní fún Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo okun rẹ, pé kí o lè yè. Ṣùgbọ́n báyìí wọ́n ti rí òfin yìí kọjá. Tí o bá rí òfin tó ga jùlọ kọjá, nígbà náà ó ti dá ẹ̀ṣẹ̀ tó tóbi jùlọ. Tí o bá fọ́ òfin tó ga jùlọ, o ti wá rú òfin, o ti dẹ́ṣẹ̀ tó ga jùlọ. Nítorí náà wọ́n fọ́ òfin àkọ́kọ́ tó ga jùlọ láti fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wọn, pẹ̀lú gbogbo ẹ̀mí wọn, pẹ̀lú gbogbo ẹ̀mí wọn, pẹ̀lú gbogbo okun wọn. Wọ́n sọ̀rọ̀ lòdì sí Ọlọ́run àti Mósè. Wọ́n bá Ọlọ́run àti Mósè sọ. Òfin kejì tí Ọlọ́run ó ní ó dàbí èkínní: ìwọ yóò fẹ́ aládùúgbò rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Mósè ó ní aládùúgbò tó ga jùlọ. Ó ní ẹni náà tí ó mú wọn jáde kúrò nínú ìgbèkùn ti ilẹ̀ Íjíbítì. Ọ̀rẹ́ ńlá, Olùrànlọ́wọ́ ńlá. Òun ni ẹni náà, ẹni tí ó lu àpáta tí omi jáde wá fún wọn láti mu. Olùrànlọ́wọ́ ńlá, olùpèsè ńlá. Òun ni ẹni náà, ẹni tí ó na ọ̀pá tí odò pupa, òkun pupa tó sì pín yà, tí wọ́n sì gba ibẹ̀ kọjá ní ilẹ̀ gbígbẹ. Olùrànlọ́wọ́ ńlá, ọ̀rẹ́ ńlá, olùfúnni ńlá. Òun ni ẹni náà tí ó tún na ọ̀pá padà tí odò yìí, odò pupa, òkun pupa tó tún padà wá, tí ó gbé Fáráò àti gbogbo àwọn ará Íjíbítì lọ. Olùrànlọ́wọ́ ńláńlá. Wọ́n sọ̀rọ̀ lòdì sí Ọlọ́run, wọ́n ré òfin àkọ́kọ́ kọjá tó ga jùlọ, òfin Olúwa. Bákan náà pẹ̀lú Mósè, ẹni tí ó súnmọ́ wa jùlọ nínú aládùúgbò. Ọ̀pọ̀ nínú wa ló ti rí bẹ́ẹ̀, nítorí wípé ọ̀nà olùrékọjá ó le, ọ̀nà tí ẹlẹ́ṣẹ̀ ó le, ọ̀nà tí àwọn aláìlófin ó le. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run. Olúwa kò ní fi ọ́ sínú ipò tó wà yìí. Yóò wà láti gbà ọ́ là, yóò wà láti wò ọ́ sàn, yóò wà láti dá ọ nídè. Olúwa ó fẹ́ àyè gba eléyìí láti rí i pé bóyá wọn ó tètè yí padà, kí wọ́n sì tọ̀ wá, kí wọ́n ní, Olúwa, mo tọrọ àforíjìn. Ohun tó ń dúró dè nìyí, Olúwa, mo tọrọ àforíjìn. Eléyìí gan sì ni tí wọ́n ṣe. Nígbà tó bá ṣe bẹ́ẹ̀, tó tọ̀ Ọlọ́run wá lálẹ́ yìí, tó ní, Olúwa, mo tọrọ àforíjìn, gbogbo wàhálà, gbogbo ìnira, gbogbo àròkàn ọ̀dàn, gbogbo wàhálà ẹ̀ṣẹ̀, gbogbo rẹ̀ yóò dópin pátápátá. Yóò ṣẹ́gun Sátánì.
Alàgbà Yẹmí, ìwàásù yìí ó mú mi rántí ìtàn ọkùnrin kan, Jim Elliot, tó sọ ẹ̀mí rẹ̀ nù bí ó ti ń pète àti wàásù fún àwọn olùgbé Owárólì ní Ecuador. Jim sọ pé kì í ṣe òpònú ni ẹni náà yòówù tó jọ̀wọ́ ohun tí kò lè pamọ́ láti jèrè ohun tí kò lè sọnù. Gbà tí Ọlọ́run pè wá láti pààrọ̀ àìlófin wa pẹ̀lú ìyè nínú ẹ̀mí àti òmìnira nínú Kristi, a gbọ́dọ̀ mọ̀ pé àǹfààní tí a kò lè tàfàlà kò ní àǹfààní ọ̀hún.
Alàgbà Àkànní, ẹ̀kọ́ yìí le, ó sì lágbára púpọ̀. A sì rí ẹ̀kọ́ ńlá kọ́. Tí o bá ń bá Ọlọ́run rìn, tí ẹ jìjọ ń sọ̀rọ̀ nípasẹ̀ ìwé mímọ́ àti àdúrà, tí o sì ní ìdojúkọ kan tàbí òmíràn, Ọlọ́run yóò fi ọ̀nà hàn ọ́, yóò sì fún ọ ní ọ̀nà àbáyọ. Bóyá o tiẹ̀ ń la ìṣòro kan tàbí òmíràn kọjá, ìjì dìde sí ọ bíi gbèsè tàbí ìdààmú nínú ìgbéyàwó rẹ, mo rọ̀ ọ́, mú tọ̀ Ọlọ́run lọ. Òun ló lè gba ogun ayé rẹ jà. Lórí ikú pàápàá, Kristi ní ìṣẹ́gun. Mo mọ̀ wípé ìṣẹ́gun dájú fún ọ.
Iṣẹ́ ìyanu yóò ṣẹ, ìdáǹdè yóò ṣẹ. Nígbà tó bá gbọ́ àmì tó gbẹ̀yìn, ó ti ṣẹ náà nìyẹn o. Ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Etí tó di yóò gbọ́ràn. Tó o bá tiẹ̀ wà lórí kẹ̀kẹ́ arọ, lẹ́yìn àdúrà, wàá ju kẹ̀kẹ́ arọ sẹ́gbẹ̀ẹ́ kan, wàá dìde ní orúkọ Olúwa, wàá rìn. Tó o bá ní nǹkan kan tó wà ní ẹsẹ̀ rẹ, ẹsẹ̀ kan gùn ju ìkan lọ, lẹ́yìn àdúrà, mú bàtà tó fi gbé oró kúrò, gbogbo ẹ̀ yóò dára. Kánsà yóò pòórá. Gbogbo àìsàn káìsàn, gbogbo rẹ̀ lámùkónú ayé rẹ ní orúkọ Jésù. Yóò sì ṣe ìwọ́dà, yóò sì ṣe. Gbọ́wọ́ kan sókè, kó wá gbọ́wọ́ kejì sí orí ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run onífẹ̀ẹ́ ni yín, Ọlọ́run alágbára ni yín tí kò lè kùnà. Jésù Olúwa, ìwọ ni olùgbàlà, ìwọ ni olùwòsàn, ìwọ lolùràpadà, ìwọ lolùdáǹdè. Olúwa, mo gbàdúrà pé olúkúlùkù ẹni tó wà níbí lónìí yóò gba ìwòsàn wọn lórúkọ Jésù.
Gba ìdáǹdè lórúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Agbára ìtúsílẹ̀ tójú tẹ̀dá lọ fún olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kó bẹ̀rẹ̀ sí ríran. Ọkùnrin tí ò lè rìn, arọ dìde kó máa rìn. Àwọn tí ó ní nǹkan kan tí wọ́n fi gbé ara wọn ró, ọwọ́ Ọlọ́run yóò fọwọ́ kàn báyìí kó bẹ̀rẹ̀ sí dìde kó rìn dáradára ní orúkọ Jésù. Àwọn tó di títí wọn ò lè gbọ́ràn, kẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ràn, kẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Olúwa, iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu táwọn èèyàn nílò, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ kó wà níbi gbogbo níhìn, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo Áfíríkà, lẹ́yìn òde Áfíríkà ní orúkọ Jésù. A ti ṣe é, ó ti ṣẹlẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti ṣe báyìí, àní ó ti ṣẹlẹ̀, ó ti ṣe báyìí. Tó bá ní ẹni tó fọ́jú, yẹ̀ wọ́n wò, wá rí i pé wọ́n lè ríran. Ẹni tó yadi tí ò lè sọ̀rọ̀, ẹ yẹ̀ wọ́n wò, wọ́n lè gbọ́ràn báyìí, wọ́n sì lè sọ̀rọ̀ báyìí. Tó bá ya arọ, ju igi tó fi ń rìn sọnù kó bẹ̀rẹ̀ sí rìn. Tó bá ní nǹkan kan tó fi kún ẹsẹ̀ rẹ láti lè rìn dáadáa, yọ kúrò. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀, kánsà ti gba ìwòsàn, gbogbo àìsàn ti lọ, máa yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
Jòhánù kìíní orí 5 ẹsẹ̀ 4 ó jẹ́ kó di mímọ̀ fún wa pé olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run ó ṣẹ́gun ayé. Ìwọ ọ̀rẹ́ mi ọ̀wọ́n, wà á ní ìjẹgàba ti àwọn aṣẹ́gun ní orúkọ ńlá Jésù.
Àmín.
Ẹ̀yin ọ̀rẹ́, a dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ tún darapọ̀ lónìí ní ti jíjẹ́ ara GCK ojoojúmọ́. A ń fi fídíò lọ́tùn-lọ́tùn ṣọwọ́ sí ìkànnì yìí lóòrèkóòrè láti fún gbàgbọ́ rẹ lókun. Bí o ṣe ń ṣe àjọpín fídíò yìí tí o sì ń fẹ́ràn ìkànnì yìí, o sì ń ṣe ìrànwọ́ láti tan ìwàásù yìí kalẹ̀ káàkiri àgbáyé nípa ìgbàlà. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a mọ bí ìwàásù yìí ṣe nípa lórí yín tó nípa fífi ṣọwọ́ sórí ààyè tá a pèsè sílẹ̀ yìí. Kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa, sì fojú sọ́nà bákan náà láti ní ìsopọ̀ pẹ̀lú wa nínú ìsọjí kárí ayé tí ń bọ̀.
A dúpẹ́ púpọ̀.